Báṣọ̀run àgbà kí lóògùn ọ̀fẹ́ sà. Gbogbo ayé ló mọ̀ pé láàárín àwọn onífújì, ó ń kọrin ọlọ́pọlọ pípé. Alhaji Saheed Akóredé Òṣùpá lẹ nífẹ̀ẹ́ jù. Àjọṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin méjèèjì? Ẹ lè ṣàlàyé fún wa sà.
Òṣùpá Saheed Akórèdé, ọba orin. Ojú ló mọ ohun tó yónú, ìdodo nìdájì ara. Ohun tá ò mọ̀ la ò mọ̀. Èèyàn tó bá fi ṣàwúrù ṣèkó mọ́ kò náwó lọ́wọ́ ni. Tá a bá ń sọ nípa orin, ìrínisí nìsọni lọ́jọ́. Téèyàn bá jẹ́ lọ́gbọ́n, tó bá jó lóye, ohun tó ń pè lórin, òun ni àkókò tí ìrònú tó gorí ọkàn èèyàn, téèyàn wá ṣalábàápàdé orin tí olóṣèré kan kọ tó ń bá ìtọ́ni àti ọ̀nà àbáyọ sí ìgbésí ìrònú tó ń ro yẹn. Kí ló máa sọ? Wà ní à ẹnìyẹn ó mọ̀ ń ṣe. Ohun tó dẹ̀ ń pè lórin, òun ni àkókò ìdùnnú tí o kàn ṣalábàápàdé rẹ́kọ̀dù tí ẹnìyẹn ṣe tẹ́ ní ẹ bá mi gbé sí i. Nǹkan méjì ni orin fi ń ṣàtọ́kù. Ọ́ ní orin látọ́kù, òun látọ́kù ìdùnnú, orin náà ni atọ́kùn ìbànújẹ́, torí kò sí bá a ṣe wà láyé tí kò ní sí nǹkan kan tí ó máa mọ́kàn wá poruru. Ṣùgbọ́n tí a bá rí ohun tó múnú wa dùn lásìkò ìgbà yẹn, òun ni olùtùnú sí nǹkan tó jẹ́ ìpèníjà fún ọkàn wa lákòókò yẹn. Saheed Òṣùpá ó ń kọrin, kì í kọrin tí ó máa bọmọ láyé jẹ́, kì í kọrin tí tó bá fẹ́ kọ ṣàjẹ́, ọ̀nà tó máa gbé gbà, ìwọ tó màṣúọ̀ tó ti tójú bọ́ ló máa yé ẹ pé orin ṣàjẹ́ ló ń kọ. Tó bá dẹ̀ fẹ́ kọrin ọlọ́gbọ́n, á tu ní ọ̀nà tó máa fi yéèyàn. For example, tá a bá wò ó ní tí èèyàn bá nójú kòkòrò ló dífá fún àfiwọ́ pẹja tó lọ sódò tó náà fẹ́ pẹja, tó ti dẹdẹdẹdẹ látàárọ̀ dalẹ́, tó wá rẹ́jà kan tó fi wọ̀ gbé tẹ́jà yẹn ní má pa mí o, tó ò bá pa mí máa sọ ẹ́ dọlọ́lá, máa sọ ẹ́ dolówó, tó jẹ́ gbogbo ohun tó bá ń fẹ́ ló ń béèrè lọ́wọ́ ẹja yẹn. Ṣé bí ẹni yẹn tí ó yẹ kó ní tẹ́lọ́rùn, tó wá ń béèrè pé òun fẹ́ kọ̀sán dòru, òun fẹ́ kòrú dọ̀sán, tó fẹ́ bọ́ lọ́hùn díje, tó wá padà di ẹni tí kò ní. Téèyàn bá worú orin yẹn, á wò pé ó tọ́ òun ní pé gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún òun, kóun máa dúpẹ́, kóun dẹ̀jẹ̀ kó tẹ́ òun lọ́rùn, kóun lè máa ní àníkún oore rere sí i. Àìmọye orin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí Saheed Òṣùpá tó kọ. Èèyàn mi tímọ́tímọ́, ẹ̀jẹ̀ mi ni. Kò sí nǹkan kan nínú ìgbésí ayé mi tí kò mọ̀, kò sí nǹkan kan nínú ìgbésí ayé ẹ̀ tí èmi náà kò mọ̀. Kò wá kọrin kankan fún mi rí kí n fún un lówó, lẹ́yìn kó yọ̀ sí mi lọ́rùn pé ẹ máa gba irinṣẹ́ o, èmi náà níwọ̀ náà máa san nínú owó orin iṣẹ́ yẹn. Adẹ̀jọ́ wà ní, adẹ̀jọ́ máa wà ní títí di ọjọ́ alẹ́, torí igún tòun ti ẹyẹ ọ̀sìn wọ́n jọ máa ń ṣọ̀rẹ́ dọjọ́ alẹ́ ni, torí pé ó lóye, ó dẹ̀ nímọ̀, ó dẹ̀ mọ àkókò tí èèyàn lè kọrin, ó mọ àkókò tí èèyàn lè tuyàn nú, ló jẹ́ kí n láìkì ẹ̀. Gbogbo àwọn olórin tó kù náà ni mo láìkì o, ṣùgbọ́n èyí tó jẹ́ síwájú òun ni Saheed Òṣùpá Akórèdé.